Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ sí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Oyè jẹ́ ká tó máa fẹ́lẹ́ kí wọ́n láàárọ̀ tòní. Èní ọjọ́ kìíní ìyẹn nínú oṣù keje ní ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́ni àánú tèní ọmọ bẹ́yìn wá gbé o. Níbo jẹ́ pé ọlọ́mọ ẹ̀yẹn tí kì í ṣèyàn tó bá jẹ́ pé yàn ni wọ́n ti yẹnu bí ẹni yọ jìgá báyà tànà òun lákàrà pé a tún máa pàdé ìyẹlé ní òde ní àbánikọ́ndá ikán lè jòkúta náà. Ọlọ́wọ́n bá àlà olótún ní ká láǹfààní láti padà sórí ètò láàárọ̀ tòní. Àmàjí láàárọ̀ tòní, àpé apá wa ó ṣe gbé, àgbé ẹsẹ̀ wa ó ṣe gbé náà, ayẹnu wa ó tún ṣe é yà. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́n bá. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ tó báyìí ló ti rọ̀ sílẹ̀ ti fàmú. Àwọn tó tó wà nílé ayé àtàwọn tí wọ́n tó wà, wọ́n mà ti lọ. Kódà ọ̀pọ̀lọpọ̀ wà, wọ́n ń sanwó tí wọ́n fi ń gba atẹ́gùn eléyìí tí wọ́n ń fẹ́ símú ni. Àmọ́ ọ̀fẹ́ ọ̀la aláǹfààní láti máa gbà lọ́wọ́ lọ́wọ́ bá. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá o. Èní oṣù tuntun ni, oṣù yìí àsànwá sówó, àsànwá sọmọ, àsànwá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ wò ó, ìjọba lọ́rọ̀ tòní, àwọn oníbàndínbẹ̀ lọ́wọ́ bọ́tì mi olúwa ṣe àjọṣe àjọwà náà ni àánú olúwàpọ̀ kìtù díjà àjọṣe náà ni àjọwà náà ni orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Ẹ̀yìn tèmi nígboro ayé ẹ̀ nípasán ẹ̀ ní pòfò ẹ̀ ní báwọn gúnlẹ̀ yẹn síbùtú òfò ẹ̀ ráyè ṣàmì àbẹ̀ bísí ẹ̀ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi kẹfọwọ́ àdúrà bọ́jú. Nàìjíríà láti máa kọ́kọ́ kó nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò yàkọ́ ní oṣù fẹ́ sọ lẹ́nu wọ́n máa sọ àpò yàkọ́. Ọ̀dọ́ Henry Onyekuru, ọ̀dọ́ Henry Onyekuru mo láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Adana Demirspor látọ̀dọ̀ Turkey. Wọ́n máa ti ṣe kíni, wọ́n ti gbé Henry Onyekuru, wọ́n ti gbé ní àdéhùn gbé tán ni. Henry Onyekuru ó wà ní àdéhùn aláyàlò ìyẹn nínú ikọ̀ Adana Demirspor yìí lórílẹ̀ Turkey láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Olympiacos. Òun ni Henry Onyekuru ló ti darapọ̀ mọ́ ikọ̀ Adana Demirspor yìí ní àdéhùn aláyàlò. Ó sì láǹfààní láti mí góò 8 sáwọn, góò 8 ló láǹfààní láti mí sáwọn fún ikọ̀ Adana Demirspor yìí. Ó sì láǹfààní láti ṣe ìrànwọ́ 3 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ní 30 níye, 30 game ní sáà tó lọ. Òun ló wá mú ikọ̀ Adana Demirspor yìí wọ́n ní sẹ́rí Onyekuru ó yá gbórí wọlé, àwa fẹ́ gbé ẹ tán ní àdéhùn gbé tán ni. Bó ṣe rí nìyẹn o. Láti bẹ̀ ọ̀dọ̀ Cyriel Dessers, ìkọ́kọ́ lọ Glasgow Rangers ní Scotland ni ó. Wọ́n ti ní ìgbìtẹnumọ́gi ogun ni làwọn fi ike làwọn fi gbígbé tán ìyẹn Cyriel Dessers làwọn fi ṣe o. Wọ́n ní sẹ́rí di Dessers yẹn ohun ọkàn wọn láǹfà láti gbé wọlé. Kódà wọ́n ti gbà sí wọn lẹ́nu ìyẹn pẹ̀lú ikọ̀ Cremonese ìyẹn lórí agbábọ́ọ̀lù àtàmátàsí ìyẹn fún ikọ̀ Super Eagles wa Nàìjíríà ìyẹn Cyriel Dessers lẹ́nìí ìyẹn sí ọ̀la. Ó ṣe kíkọ́ Glasgow Rangers tí wọ́n kéde ìpè Cyriel Dessers ó ti darapọ̀ mọ́ àwọn pẹ̀lú àdéhùn gbé tán ni. Òye láti bẹ̀ pàápàá ó di ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ adúláwọ̀ ọ̀dọ̀ àjọ CAF mo láǹfà láti máa balẹ̀ sí. Àjọ CAF lánàá wọ́n máa ti kéde tí wọ́n ti máa ṣe ìyíkoto ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn lórílẹ̀‐èdè Ivory Coast ni. Ẹ bá ti gbàgbé pé orílẹ̀‐èdè Ivory Coast ní máa gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn ní ọdún tó ń bọ̀. Àjọ CAF lánàá wọ́n kéde láti ọ̀dọ̀ akọ̀wé àgbà ìyẹn fún àjọ CAF ní akọ̀wé àgbà ìyẹn lórílẹ̀‐èdè Ivory Coast ní Veron Omba Mosongo. Veron Omba Mosongo ọmọ akéde lánàá pẹ̀lú ìgbìmọ̀ wọn, ìgbìmọ̀ Local Organizing Committee LOC lánàá. Wọ́n ní sẹ́rí ó bá ti ń di ọjọ́ Jímọ̀ lánàá ọjọ́ Jímọ̀ òun ni wọ́n kéde Parc d'Exposition, Parc d'Exposition lórílẹ̀‐èdè Ivory Coast ní o.
Nílùú Abidjan, wọ́n níbẹ̀ ni wọ́n ti máa ṣe ìyíkoto ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ní Africa Cup of Nations tí máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ivory Coast ní ọjọ́ 12 nínú oṣù kẹwàá, October, ló máa láǹfààní láti máa ṣe ìyíkoto yìí. Ọjọ́ 12 nínú oṣù kẹwàá ọdún 2023 ni wọ́n máa ṣe ìyíkoto ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn lórílẹ̀‐èdè Ivory Coast ní nílùú Abidjan. Láti bẹ̀ pàápàá, ó dílé òkèèrè, mo láǹfààní láti máa bọ̀lẹ̀ sí inú ikọ̀ Barcelona. Barcelona ní gbòòrò ayé, wọ́n ń ṣe Barcelona, ọmọ àti Samuel Umtiti. Samuel Umtiti, wọ́n ní ìwé àdéhùn tó wà láàrin àwọn méjèèjì, wọ́n ti fà á ya pé Samuel Umtiti àti tú okùn lọ́rùn ẹ̀, máa kó orúkọ Barcelona o ní àdéhùn ọlọ́fẹ̀dé. Ìwé àdéhùn láàrin Samuel Umtiti àti Barcelona, wọ́n ti fà á ya. Umtiti ti wà ní free agent lákòókò tí a wà yìí o láti Barcelona inú ikọ̀ Bayern Munich. Ikọ̀ Bayern Munich, wọ́n kéde lánàá pé João Cancelo àti tani David Blind, wọ́n ní ọmọ méjì wọ́n ti kó inú ikọ̀ Bayern Munich lákòókò tá a wáyé o. Ẹ mọ̀ pé David Blind ó dà kọ́mọ́ ikọ̀ Bayern Munich láti inú ikọ̀ Ajax Amsterdam ní, nígbà tí João Cancelo ó dà kọ́mọ́ ikọ̀ Bayern Munich láti àdéhùn ọlọ́yẹ̀lò láti inú ikọ̀ Manchester City. Àwọn méjèèjì wọ́n láǹfààní láti gba ìdíje ẹ̀rẹ́, wọ́n láǹfààní láti ṣe dáadáa ní. João Cancelo òun gba ìdíje German Bundesliga ìyẹn pẹ̀lú Bayern Munich náà ni. David Blind náà, òun náà láǹfààní láti ṣe dáadáa ìyẹn fún ikọ̀ wọlé Bayern Munich. Àmọ́ wọ́n ní àwọn méjèèjì wọ́n máa kó onúkọ Bayern Munich o. Lánàá ni wọ́n fi àwọn méjèèjì sílẹ̀ pé kó ní kálukú wọn máa bá mi tó máa lọ. Joao Cancelo ó padà sínú ikọ̀ Man City, ìyẹn Daley Blind ń tiẹ̀. Daley Blind òun ò ní club lákòókò tá a wà yìí, free agent ló wà. Láti bẹ̀ pàápàá, inú ikọ̀ Chelsea ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, mo láǹfààní láti máa balẹ̀ sí lánàá. Ikọ̀ Chelsea wọn wà láǹfààní láti kéde tani ikọ̀ Chelsea, tani wọ́n kéde? Nicholas Jackson. Nicholas Jackson, ọmọ orílẹ̀-èdè Senegal yẹn ni, ọmọ ọdún 21, 21, 21 years of age. Wọ́n kéde lánàá àdéhùn ọdún 8, ọdún 8 ní Nicholas Jackson ló tọ́pọ̀ pẹ̀lú ikọ̀ Chelsea o láti ní ikọ̀ Villarreal pẹ̀lú owó tó lé ní €37 million, tó tún wá túmọ̀ sí pé £22 million ikọ̀ Chelsea sọ fún ikọ̀ Villarreal láti gbé atamátàsé láti gbé wọlé. Láti bẹ̀, inú ikọ̀ Chelsea náà mo ṣe láǹfààní láti máa wà. Ruben Loftus-Cheek, Ruben lẹ́yìn orẹ́yìn ó láǹfààní ó kó ònú ikọ̀ Chelsea. Kéèyàn kó ònú ikọ̀ Chelsea kò máa ń fi bẹ́ẹ̀ dùn mí púpọ̀ olólùfẹ́ Chelsea o. Àmọ́ Ruben Loftus-Cheek yìí kó ònú ikọ̀ Chelsea, ó ṣe mí bákan nítorí pé ọdún 21, 21, 19 years, òní Ruben Loftus-Cheek lò inú ikọ̀ Chelsea láti academy tó fi wọ inú ikọ̀ Chelsea. Àbọ̀jẹ̀ gidi gan ni. Frank, olùkọ́ni Jose Mourinho, Ancelotti, Frank Lampard, kódà Philip, gbogbo àwọn Andy Villas-Boas, gbogbo wọn lọ fún Ruben Loftus-Cheek lọ fún ní àkókò inú ikọ̀ Chelsea. Àmọ́ Ruben Loftus-Cheek, gbogbo ìfarapa lọ́wọ́ kan ìjèjì, kódà ìfarapa tó ní ní 2019, ìfarapa yẹn òun ló jẹ́ kí Ruben Loftus-Cheek má láǹfààní láti máa ṣe dáadáa fún ikọ̀ Chelsea mọ́. Àmọ́ ikọ̀ AC Milan, AC Milan, àdéhùn ọdún 4 òun ni wọ́n fi gbé Ruben Loftus-Cheek wọlé láti ikọ̀ Chelsea o. Owó tó lé ní €16 million, €16 million pẹ̀lú 4 million add-ons, òun ló fi gbé Ruben Loftus-Cheek wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Kódà Fikayo Tomori, òun ló ṣe agent, ló ṣe kíni, ló convince Ruben Loftus-Cheek pé inú ikọ̀ AC Milan ní kó máa bọ̀. Ruben Loftus-Cheek ó ti kó inú ikọ̀ Chelsea lẹ́yìn ọdún 19, 19 years, ó dọ̀ àkàwọn ikọ̀ AC Milan. Inú ikọ̀ Chelsea náà ni Christian Pulisic, ọ̀rọ̀ ní ikọ̀ AC Milan lòun náà lọ. Ọdún wọn àti AC Milan wọ́n ti gbà sílẹ̀ wọn lẹ́nu èpè personal term, àwọn ti gbà sílẹ̀ wọn lẹ́nu. Wọ́n ní àmọ́ ikọ̀ Chelsea wọ́n ní €25 million ló wọ́n mọ́ka lórí Christian Pulisic o. Àmọ́ AC Milan wọ́n náà wò ní owó tó tó yẹn o, àfi kọ́ wọ́n san bóyá bíi 50 àbí €20 million lòun máa sọ. Àmọ́ ọ̀rọ̀ sì lọ láàrin ikọ̀ Chelsea àti ikọ̀ AC Milan. Angelo Gabriel, Angelo Gabriel, agbọ́wọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú ìyẹn fún ikọ̀ Santos, ta ní ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé lánàá. Ó ti complete medical ìyẹn alákọ̀ọ́kọ́, ìyẹn first part of medical ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea lórílẹ̀‐èdè Brazil. Ó ti complete medical alákọ̀ọ́kọ́ ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea o. Àdéhùn ọlọ́dún 6 òun lọ́gbọ́dé Angelo Gabriel lọ́gbọ́dé lọ́wọ́. Àdéhùn yẹn 2029 àdéhùn yẹn máa tẹnubodò ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea. Inú ikọ̀ Chelsea náà mo ṣe láǹfààní láti máa wà. Levi Colwill, Levi Colwill, àwọn alákòóso ikọ̀ Chelsea wọ́n ti gbé àdéhùn tuntun mìíràn ìyẹn fún Levi Colwill lọ́wọ́ o, wípé Levi Colwill wọ́n tọ́ bọ̀ wí àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ Chelsea. Ẹ bá gbà pé Levi Colwill inú ikọ̀ Brighton and Albion lábẹ́ olùkọ́ni Roberto De Zerbi, ó ṣe dáadáa fún ikọ̀ Brighton ẹni sáà tó lọ. Eléyìí wọ́n túmọ̀ sí pé ikọ̀ Chelsea wọ́n náwó níta Levi Colwill fún ẹnìkankan. Kódà ikọ̀ Brighton wọ́n kó wa, wọ́n kó £40 million wa, ikọ̀ Chelsea dá padà ìgbẹ́ gbéwò ikú wájú wa. Levi Colwill ọjọ́ ọ̀la ikọ̀ Chelsea ni wọ́n. Levi Colwill ń tiẹ̀ lákòókò tá a wà yìí, òun kópa inú ìdíje Euro Championship, Under 21 Euro Championship, ó pa fún ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kò tí ì sọ̀rọ̀ wọ́n tó máa ti padà dé láti Euro Under 21, òun máa bá olùkọ́ni tuntun fún ikọ̀ Chelsea, ìyẹn Mauricio Pochettino, onílò òun máa bá sọ̀rọ̀ nígbà tó ń bá kó nù díje Euro Under 21. Òun máa bá olùkọ́ni Mauricio Pochettino, òun máa bá sọ̀rọ̀ pé báwo ló ṣe fẹ́ máa lò òun nínú ikọ̀ Chelsea. Àmọ́ Chelsea ní Levi Colwill untouchable ní Levi Colwill ìyẹn fún ikọ̀ Chelsea. Inú ikọ̀ Chelsea náà mo ṣe láǹfààní láti máa balẹ̀ sí Chelsea. Ìròyìn pọ̀ láàárọ̀ tòní, ẹ máa bínú ní ẹ̀yìn tí wàá ń gbòòrò ayé. Àwọn ọlọ́mọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, Cesar Azpilicueta, Cesar Azpilicueta, lẹ́yìn rẹ́yìn Cesar Azpilicueta yóò kó nu ikọ̀ Chelsea o, yóò kó nu ikọ̀ Chelsea. Kódà kò ń ṣe ikọ̀ Inter Milan mọ́ ni ó darapọ̀ mọ́ ẹ̀mọ́ láti bí ọ̀sẹ̀ tá a wà yìí, láti ọjọ́ ajé, ọjọ́ Monday, àti ní Azpilicueta àti ikọ̀ Inter Milan wọ́n ti ń sọ̀rọ̀ pé kí Azpilicueta wá darapọ̀ mọ́ wọn. Àmọ́ dàbí pé ikọ̀ ẹgbẹ́ lọ Inter Milan àwọn ń rí Azpilicueta fún ikọ̀ Atletico Madrid ní ikọ̀ Atletico lánàá gbórí wọlé wípé Azpilicueta náà ó máa bọ̀ ní orílẹ̀-èdè Spain, ibi tí wọ́n ti bí ẹ. Wọ́n ní lọ́gán ìyàwó Azpilicueta àti ọmọ ẹ̀ sọ pé, "Daddy, daddy, let's go back to Spain." Wọ́n lórílẹ̀-èdè Spain ní Azpilicueta yóò balẹ̀ sí o. Àdéhùn ọdún 2 ló ti dọwọ́ bọ̀ wá àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Atletico Madrid. Ikọ̀ Chelsea wọ́n máa terminate àdéhùn ìyẹn Cesar Azpilicueta ní on mutual agreement, nítorí pé ọ̀dọ́mọkùnrin yìí ó loyal sí ikọ̀ Chelsea dáadáa. Ọdún 11 ló ti lò nínú ikọ̀ Chelsea. 2012 ni wọ́n gbé Cesar Azpilicueta wọlé. Ni wọ́n ti lọ́jọ́ yẹn, òun àti Victor Moses náà jọra wọlé ìyẹn nígbà kan náà inú ikọ̀ Chelsea. Láti bẹ̀, inú ikọ̀ Liverpool, ayọ́kẹ́lẹ́ jayé ní ikọ̀ Liverpool. Àwọn tí wọ́n gbogbo transfer tí wọ́n lábẹ́lẹ̀ ni wọ́n máa ń ṣe é. Lánàá wọ́n lọ sínú ikọ̀ RB Leipzig, wọ́n máa bá ikọ̀ RB Leipzig sọ̀rọ̀ ìgbà rí ọmọ agbára ní gbogbo kan, ọmọ ọdún 23, 23 years of age. Kí lorúkọ ẹ̀? Dominik Szoboszlai. Dominik Szoboszlai òun ní ikọ̀ Liverpool wọ́n ti gbé wọlé. Kódà release clause orí Szoboszlai yìí, èyí tó yẹ kí balógun ìyẹn fórílẹ̀-èdè Hungary, wọ́n ti ṣe pé release clause orí ẹ̀ €70 million wọ́n náà ó san. Nípò jẹ́ pé àná òun ní release clause Szoboszlai òun ni ó máa pín inú ọkọ̀ RB Leipzig. Tó bá pẹ́ ní èní ni release clause ẹ̀ ó ju €70 million lọ, kódà ó lè wọ €100 million. Àná ikọ̀ Liverpool wọ́n bá kówó lọ wípé owó rèé, ẹgbà €70 million. Ní kọ́kọ́ kan lẹ́ni sí ọ̀la àbí lọ́jọ́ Monday, Szoboszlai yóò máa ṣe ètò àyẹ̀wò lẹ́ra yẹn pẹ̀lú ikọ̀ Liverpool. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Liverpool, ìyẹn rí aṣọ́lé ikọ̀ Liverpool Adrian, ó ti tọ́ bọ́wọ́ déhùn tuntun pẹ̀lú ikọ̀ Liverpool. Àdéhùn ọlọ́dún kan ló ti bọ̀ pẹ̀lú ikọ̀ Liverpool. Adrian yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí aṣọ́lé lẹ́ẹ̀kejì fún ikọ̀ Liverpool ní sáà tó ń bọ̀. Ikọ̀ Liverpool wọ́n kéde lánàá wípé agbábọ́ọ̀lù mẹ́fà ó ti kó ní ikọ̀ Liverpool. Àwọn agbábọ́ọ̀lù wo ni? Roberto Firmino ó ti kó ní ikọ̀ Liverpool. James Milner òun náà ti kó, wọ́n ti release òun náà. Kódà inú ikọ̀ Brighton lòun ti ń jọba lákòókò táwa yìí. Naby Keita òun náà ti kó ní agbábọ́ọ̀lù Liverpool. Alex Oxlade-Chamberlain ó ti kó ní ikọ̀ Liverpool. James Ben, Liam Hong, Charlie S Green, Oscar Kelly, Vede Okro, Olúwadárí Olúfúnwá, Ivan Robert. Wọ́n ní gbogbo wọn mẹ́fẹ̀ẹ̀fà yìí wọ́n ti kó inú kọ́bọ̀ Liverpool. Inú ikọ̀ Man U, ikọ̀ Man U, wọ́n ní David yá ìwọ náà wọ́n máa lọ, wọ́n máa kó inú kọ́bọ̀ Man U. Àmọ́ ṣe release wọn lánàá ikọ̀ Man U, wọ́n ní sẹ́rí David yá yẹn, àwọn tó sì ń bá a sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìpè kó fẹ́ wí àdéhùn tó ṣe pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Man U, nítorí pé àwọn mọ̀ ó ti pẹ́nu ikọ̀ Man U, àfi kó sì láǹfààní kó sì gbà wọ́n Àwọn kò tí wọ́n wá ìtorí pé ìrírí báyìí ni wọ́n ń pè nágbà. Ikọ̀ Man U, wọ́n bá De Gea sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe máa ń fẹ́ wọn àdéhùn lọ́dún pẹ̀lú ikọ̀ Man U. Ikọ̀ Man U, wọ́n kéde lánàá wípé Marcel Sabitzer tó wá ní àdéhùn aláyàlò láti inú ikọ̀ Bayern Munich wá sínú ikọ̀ Man U, wọ́n ní kó máa padà sínú ikọ̀ Bayern tiẹ̀. Jerry West Weghorst yogurt gbogbo èèyàn mọ̀ nígboro ayé, wọ́n ní ìwọ náà padà sínú ikọ̀ Burnley, a nílò ẹ̀yìn méjèèjì mọ́ nínú ikọ̀ Man U. Àná náà ní ikọ̀ Man U wọ́n release agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ Man U, agbábọ́ọ̀lù bíi mẹ́fà ikọ̀ Man U náà release: Jason Bernard, David Iya, Ethan Gilbride, Phil Jones, Axel Tuanzebe, Charles Williams. Gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí wọ́n ti láǹfà láti release wọn, ìyẹn kò ní ikọ̀ Man U. Inú ikọ̀ Man U mo ṣe láǹfà láti máa wà kẹrí CEO ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, Marotta, ó ní lóòótọ́ lóòótọ́ ikọ̀ Man U wá o, wọ́n náà wọ́n fẹ́ gbé ìyẹn Andre Onana, ìyẹn kò ní ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Ó ní àmọ́ wọn ò tí submit official bid ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Wọ́n ní Andre Onana àwọn lọ́wọ́n ṣì ní. Wọ́n ní àmọ́ ikọ̀ Man U wọ́n ti pè wọ́n lórí aago pé wọ́n nífẹ̀ẹ́ sí Andre Onana. Ẹ̀yin ikọ̀ Chelsea, ẹ má wulẹ̀ fòyà, ẹ má bẹ̀rù. Olùkọ́ni Mauricio Pochettino lẹ́nìí ó ṣe kó ṣe press conference fúngbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Chelsea. Ẹ̀yin Chelsea, ẹ̀ tí gbé agbára ní gbogbo wọn, a máa wò ó. Gabriel Veiga ó wà lára àwọn tí ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé, àti Moisés Caicedo, wọ́n fẹ́ gbé àwọn méjèèjì náà wọlé láti dìrọ̀ ìyẹn fún àwọn kan tó tún kó ní ikọ̀ bọ́ọ̀lù Chelsea. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láàárọ̀ tòní, láti máa fi àdàgbẹ́ ètò wọ láàárọ̀ tòní nìyẹn lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Lórí YouTube page yẹn, subscribe síbẹ̀, notification bell yẹn, wọ́n notify yín gbà tí a bá ṣe láǹfààní láti wà ní online. Ẹ wo púpọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Orúkọ tèmi ò yípadà, Ṣọwọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport, YZ Sport. Gbogbo ìwọlé ìlóyìnbó wọn máa kà sí, wọn máa gbé yín débẹ̀. Ìyẹn tèmi, ó dàbọ̀.